Ẹ̀yin olólùfẹ́ kan nìyí, ẹ jọ, èèmọ̀ ti wá dé o, èèmọ̀ ti dé sílẹ̀ Yorùbá. Orin wo la fẹ́ kọ sí gbẹ̀dú báyìí? Ṣé èròjà wa wò ni àbí báwo? Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ kan nìyí, ẹ jọ, gẹ́gẹ́ bí fídíò tí mo ṣe síwájú, mo ní mò ń mú information kan bọ̀ wá fún yín. Mo ní tẹ́ ẹ bá ti come across fídíò yìí, ẹ jọ, ẹ má skip ẹ̀. Ó wà very important, ó ṣe pàtàkì gan. Ẹ jọ, ẹ má skip ẹ̀. Ẹ jọ, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lẹ́nu arábìnrin Christiana, olórí Christiana, because olórí ni. Ẹni tí ọba bá ti fẹ́, ó ti di olórí náà nìyẹn. Olórí Christiana, òun ló tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, òun ló tú àṣírí ọba, ọba Ìṣàgá, ọba Ìjọ̀gá, Ìjọ̀gá ti orílẹ̀ Ìjọ̀gá. Òun ni arábìnrin Christiana yìí ló tú àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọba yìí. Ẹ gbọ́, níbo la ti ń gbọ́ lẹ́nu odindi ọba aláyélúwà kó máa sọ pé kí obìnrin máa wá fi ahọ́n lá ojú ìdí òun? Ṣó make sense? Ẹ jọ, ṣó make sense kí ọba máa sọ fún obìnrin pé òun fẹ́ bá obìnrin ní àjọṣepọ̀ níbi tí obìnrin ti ń gbàṣu? Ṣé ẹ rí i pé àwọn ọba wa yìí, wọ́n ti wá di nǹkan míì? Ṣé mo kí mo sọ nínú fídíò tó kọjá, mo nígbà tó jẹ́ pé gbogbo àwọn 80% ọba tí wọ́n ń jẹ láyé òde ìsìn, owó ni wọ́n fi ń jẹ, ifá ò mú wọn mọ́. Àwọn bá kàn ń lo agbára lórí àwọn ọmọ ìlú, lórí àwọn ará ìlú. Kí wọ́n ọba yìí máa léfù kọ́kọ́ mọ́ arábìnrin yìí pé òun mọ gómìnà Adémọ́lá Adélékè, òun máa Olúṣẹ́gun Ọbásanjọ́, òun máa dí pẹ̀lú arábìnrin yìí lẹ́yìn ìgbà tó ti gba owó ribiribi, owó iyebíye lọ́wọ́ arábìnrin yìí. Arábìnrin yìí ní ó tọ́ òun fẹ́. UK lárábìnrin yìí bẹ́ẹ̀sì sí. Ó kọ́kọ́ gba 53 million lọ́wọ́ arábìnrin yìí. Lẹ́yìn yẹn, ó tún gba £1,000. Lẹ́yìn yẹn, ó tún ní kí arábìnrin yìí bóun fi orúkọ ẹ̀ gba fóònù àwìn, pé òun máa máa fún ní owó yẹn padà. Kò máa dá owó yìí padà fún arábìnrin yìí, kò máa fún arábìnrin yìí ní owó yìí. Bẹ́ẹ̀ ló ń tẹ́tí ẹ̀mí arábìnrin yìí pé tó bá ṣe kinní jù, òun máa ní kó delete ẹ̀mí ẹ̀ dànù. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé ẹ ti rí ìdí tí mo yẹ sọ pé ẹ má skip fídíò yìí? Ó wà very very important. Ọ̀rọ̀ lè dòrùn lẹ́nu mi. Ẹ wá gbọ́rọ̀ fún ara yín lẹ́nu arábìnrin yìí. Ẹ gbọ́rọ̀ fún ara yín, kẹ́ ẹ mọ irú àwọn ọba tí à ní nílẹ̀ Yorùbá sì, kẹ́ ẹ rí pé ńṣe náà ń fi ọwọ́ agbára, òun náà fi ń gbàyàn lójú, òun náà kàn fọwọ́ agbára, òun náà kàn fi ish. Èmi ò wá mọ nǹkan tí a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yìí mọ́. Ọlọ́run, ẹ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí fún ara yín.
Kábíyèsí sá pé mi lè ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe wá rí àwọn lọ́ba lọ́ba Ògùn State, ẹ láwọn nǹkan táwọn ọba Ògùn State ń ṣe. Wọ́n ti believe pé Ọlọ́run ni wọ́n.
Ẹ máa gbọ́ o.
Gold mi, ó kó aṣọ mi, gbogbo pants mi, undies mi, bàtà mi, àwọn expensive shoes, expensive bag mi, gbogbo nǹkan mi pátápátá ó wà ní palace. Kábíyèsí ṣe court registry fún Níkẹ́. Nínú kábíyèsí tó lọ, ó tún ṣe court wedding fún Yínká. Ni wọ́n máa wà, wọ́n lèmi nìkan ni wọ́n máa mọ̀ níyàwó wọn. Pé àwọn lè ní kó erase mi dànù. Pé àwọn lè ní kó pa mí dànù.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n bá mi jà nígbà yẹn, wọ́n ní bẹ́ẹ̀ àwọn fún máa bá mi sùn nídìí mi.
Ṣé ń gbọ́?
Àṣírí ọba Jọ̀gá orílẹ̀, ọba Adéyẹmí Adékẹyẹ Ọlárẹ̀wájú.
Adéyẹmí Adékẹyẹ.
Ìyàwó rẹ̀ máa ń tú ní gbangba yìí, ìyàwó rẹ̀ Christiana láti ìlú London. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí pẹlẹmbọ síbẹ̀, jájọ máa jẹ̀gbádùn rẹ̀.
Wọ́n padà wá sí life mi ní bí 3 years ago. Tó sọ fún mi pé ọmọ ẹ pé kí n wá fẹ́ wọn. Mo lè sọ fún wọn pé mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́yàn tó bá ti níyàwó, pé mo gbọ́ pé wọ́n ti níyàwó. As at that time, nǹkan sì máa rí.
Mo mọ̀ wípé yóò fẹ́ máa yà yín lẹ́nu wípé kí ni ìdí tí Christiana fi ń tú àṣírí kábíyèsí.
Kò sẹ́ni tí ò ní yà lẹ́nu. Kò sẹ́ni tí ò ní yà lẹ́nu.
Arábìnrin yìí ti fi ìgbà kan rí kọ lẹ́tà nípa àwọn ìwà eléyìí tí kábíyèsí wù fún, bí wọ́n ti gba òrìbìrìbì owó lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì kó gbogbo àwọn ẹ̀ṣọ́ gold rẹ̀ sí àkàtà tí wọ́n fi lẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ bọ́ lẹ́nu Christiana tí mo sì fẹ́ kẹ́ ẹ wá kájọ jẹ̀gbádùn rẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá gbọ́ parípabú ọ̀rọ̀ lẹ́nu Christiana nípa kábíyèsí ọba Adékẹyẹ.
Wọ́n ní mo ṣe parí, wọ́n ní kí n wá fẹ́ wọn, pé since tí ọkọ tèmi tí mo fẹ́ tó ń mi tó ń máa tì mí pé kí wọ́n fẹ́ wọn. Wọ́n níyàwó wọn kọ́, wọ́n ní aṣẹ́wó ló ṣe káàkiri ní Turkey, pé àwọn ò ní interest láti fẹ́.
Ṣé ń gbọ́?
Pé wọ́n ti lé lọ, pé ó ṣe ń ṣaṣẹ́wó local ló ṣe ń ṣaṣẹ́wó international, pé àwọn ló ń send evidence wọn ibi tó ti ń báyàwó wọn sùn oríṣiríṣi, wọ́n send ẹ̀ sí mi.
Fún ọ pé àwọn máa sanwó ẹ̀ fún mi. Wọ́n láti lọ sí EE.
Ṣẹ́gbọ́n.
I send you the evidence. Wọ́n láti lọ sí EE láti lọ gba fóònù fún kábíyèsí tí màá máa san lóṣooṣù because his contract, and his contract for 24 months. I send him the phone. Through ọ̀rẹ́ wọn kan báyìí lọ́ fi ní kí n send, kí n bá wọn send ẹ̀. Mo send ẹ̀ through ọ̀rẹ́ wọn yẹn. Ọ̀rẹ́ wọn yẹn, wọ́n ní kábíyèsí náà máa sanwó ẹ̀ fún mi lóṣooṣù. That was October 2022. Wọ́n tún bẹ̀rẹ̀ pé kí n má bínú ẹ̀, the contract tó ń lé kò tí ì bọ́ sí, pé tó bá ti bọ́ sí pé wọ́n á máa fọwọ́ yẹn lóṣooṣù, wọ́n á backdate ẹ̀. Mo lókè. So à ń sọ̀rọ̀ títí títí tí wọ́n ṣàní kí wọ́n fẹ́ wọn. So June 2023, kábíyèsí now came to London. Wọ́n wá sọ fún mi pé, oh, he came to London fún birthday grandchildren wọn. So grandchildren, ọmọ princess, ọmọ mommy princess that introduced me to you. So now, ìgbà tó ń débi ìgbà wọn ní pé ibi tí ọmọ yẹn gbà fún wọn pé kò wà conducive, pé kò ibẹ̀ yóò yẹ fún ọba láti máa wà, pé ibẹ̀ yóò dára rárá. Máa lókè. Wọ́n wá ní òkè pé kí n jọ kí n yá wọn ní £1,000.
Ṣẹ́gbọ́.
Táwọn á fún mi padà.
Ṣẹ́gbọ́.
Mo wá kówó yẹn fún wọn cash. Mo kọ fún wọn, kò sí lára 53 million o.
Ṣẹ́gbọ́.
Mo kó cash yẹn fún wọn. Wọ́n ní òkè báwọn á fún mi padà, wọ́n fún mi padà. Wọ́n ní kí n bá wọlé pé àwọn á fún mi padà. Má lókè. Bẹ́ẹ̀ ni pé ṣe ni máa yẹn máa ń fi kọ́ sẹ́nu báyọ̀ sọ̀rọ̀ ni. That was in June last year.
Ogun ni.
Wọ́n ní pé òkè báwọn ṣe birthday fún mi ní July. Birthday tí wọ́n ní palace. Mo ní òkè, inú mi jẹ́ sí dùn pé wọ́n máa ṣe birthday fún mi. Wọ́n ní kí n kọ́kàn mi lè balẹ̀ pé wọ́n ní ọ̀kọ̀ọ̀kan ní palace. Wọ́n ní pé kí n wá sí Nàìjíríà. Mo wá wá sí Nàìjíríà lóòótọ́. Kábíyèsí ọ̀sán wọn bẹ̀rẹ̀ fún ticket mi, èmi náà ni mo ra ticket.
Ó ga o.
Mo wá sí Nàìjíríà. Mo wá sí Nàìjíríà. Mo wà ní palace. Kábíyèsí wọ́n ṣe IV pé wọ́n fẹ́ ṣe birthday Bọ̀ gbogbo owó birthday tán náà, ọwọ́ mi náà ti gbà.
Àwọn ọba 419. Ṣe ti gbọ́.
Ìyẹn ti kúrò bẹ́ẹ̀. Then
Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, 419 ni wọ́n.
wọ́n láwọn fẹ́ fẹ́ mi. Bá ní kábíyèsí, mo pé mo sì má rí pé mi lè fẹ́ yín, pé mo láti ṣe divorce. Wọ́n ní à kí ló ṣe é, pé torí ọkọ ẹ pé ó ti ṣe kó tí ò dáa fún ẹ, ó nà ẹ kíní kan kó àwọn bá mi ṣe. Wọ́n á ní okay. So mo wá ní pé mo ní ìbọn náà ti máa ṣe. Wọ́n ní à wọ́n ní wọ́n bá mi ṣe divorce yẹn, wọ́n wá gba owó lọ́wọ́ mi. Wọ́n á mi wá mọ̀yàn tó bá ṣe. Mi ò mọ anything nípa Nigeria divorce torí mi ṣe kan rí.
Arábìnrin Olúbùnmi Christiana sọ pé òun ò ṣèkan rí o. Kábíyèsí fúnra wọn ni wọ́n lọ file divorce letter fún un.
Because ó mọ nǹkan tó ń ṣe. Kábíyèsí mọ nǹkan tó ń ṣe. Ó mọ nǹkan tó ń ṣe. Ó ti rí pé ó wà lọ́wọ́ ọmọ yẹn. Ó ti rí pé ó wà lọ́wọ́ woman yẹn. Ó sọ̀kí ẹgbẹ́. Gbogbo àwọn ọba Nàìjà, ẹ foríjì mi o, 419 ló pọ̀ jù nínú wọn. 419.
So wọ́n wá gbowó lọ́wọ́ mi. Mo ṣáà rí pé like 3 or 4 days later, wọ́n wá send document kan sí mi pé kí n wo document yẹn, kí n amend ẹ̀, pé if there's any error ní name àti orúkọ àti kí ṣáà wo if there's any correction ní orúkọ both defendant and the complainant. So wọ́n wá wò pé orúkọ mi, which is complainant, àti defendant, wọ́n ní pé kò ní pé bàbá ọmọ mi bọ́ wá sí court, pé torí pé nígbà tí court, ìgbà tí church rí gbogbo bó ṣe lù mí, I will send you the picture, nígbà tí church rí gbogbo bó ṣe lù mí, pé torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe nídìí ẹ̀gídí pé lílù yẹn lásán pé ó ti fẹjọ́ ya, pé straight away náà dájọ́ ní judiciary court. Wọ́n á okay. So wọ́n á ní pé kí n wò if there's any correction. Wọ́n á rí pé ah, kò sí correction ní orúkọ, everything wà okay. Wọ́n ṣàbá mi ṣe fake divorce, èmi ò mọ̀. So wọ́n á ní okay náà tí mo ti divorce, pé kò ní pé kí n kàn ní copy dání, pé kí mi kàn ní copy dání ni, pé mi ní láti stress ara mi, pé kò ní láti sign kan, pé sísan ti dájọ́ yẹn, pẹ́jọ́ tó fẹ́ bá mi fa wàhálà nìkan ní kí n ṣẹ̀mú dání, pé kò ní mọ̀ sí pé mo ti pé mo ti àwọn ti divorce, pé mo ti divorce ẹ̀. Èmi ò kúkú dá àkọ́kọ́ mọ̀. Wọ́n ní àtọ́rí pé wọ́n jọba, at least wọ́n máa mọ̀ mọ́ than èmi tí mi ń gbé Naija. Wọ́n ní okay. So wọ́n gbé mi lọ sí registry ní December 20. Wọ́n gbé mi lọ sí Abẹ́òkúta registry. Àṣẹ registry and wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ wọn ní registry pé ṣé ó mọ any other obìnrin tí kò yẹ kó reason tí wọ́n fi lè tó wá papọ̀ nígbà tó ti jẹ́ kí n believe pé àwọn ti ṣe register, tó ti divorce yẹn. Èmi náà sọ pé mi mọ any other reason.
Can you imagine?
Àṣàṣe, I'm saying you our wedding registry court. So wọ́n ní okay. So after that, a ṣe marry, a ṣe registry. After that, last year December, last year January, àwa ṣe birthday fún kábíyèsí. After that, ṣe birthday fún kábíyèsí ní last year January. Kábíyèsí ṣàwọn owó lọ́wọ́ mi, wọ́n tún ní kí n yá wọn lówó. Tó dé state yẹn pé wọ́n tún ní kí n yá owó tó wá ọmọ mi, first born mi. Tó bá ti ní kí n yá owó lọ́wọ́ owó, mi kì í mọ nǹkan tí mi kì í mọ how to say no.
Ogun ni.
Ìdí ètò pé àwọn ọmọ ọgbà bàbá ẹ̀ tí mo fi lọ ṣe orúkọ bẹ́ẹ̀ fún kábíyèsí ọmọ tí mo máa ti ṣe tán kí n tó ṣe mọ̀ bá ṣe náà fòkùn fẹ́ mi gan, because normally kò yẹ kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Man yẹn is such a fetish person.
Anyway, mi ì mọ̀. So aṣáṣe birthday wọn tán, owó tó ṣàtìgbà lọ́wọ́ mi before his birthday is about 53, 54 million tí mo wá calculate, yàtọ̀ sí cash tí mi ní evidence. Then gold mi wà ní palace. Ìgbà àkọ́kọ́ tó di pé wọ́n ṣe birthday yẹn, wọ́n bá mi kó pamọ́. Wọ́n ní àwọn ò lè jẹ gbèsè o, àwọn ò lè jẹ gbèsè o, pé wọ́n bá mi kó pamọ́ pé ẹ torí ẹ kíní yẹn ó wọ́n gan. Gold yẹn, four pairs ni, ó wọ́n gan. The gold is more than 70 million. In fact, that gold is going to be about 90 million because ó ti pẹ́ tí mo ti ra àwọn gold yẹn. So mo ṣá ó ṣàbàbí kó gold yẹn pamọ́. Mo wá bẹ̀ sí bẹ́ẹ̀ lọ pé kó bá mi gbé gold mi. Anyway, bàtà parí birthday mo fún ní January, ó wá wá sí bíbá yìí ní ìkẹ́mi ni. Èmi padà wá sí London ní February 6, so that February 5 to February 6, one of the dates ṣá. Mo ṣá wá sí London. Ó wá, àwọn náà wá wá sí London padà ní February 12. He came in ní February 12. Ìgbà náà ti ṣe Valentine. So he now came to my house. Ó wá ní pé bàtọ́ wá ilé mi, wá ní à lọ́lọ́ pé wọ́n thank God pé wọ́n choose right, pé àìní wọ́n dùn gan ni o, pé wọ́n choose right. Even nígbà tí wọ́n ṣe birthday, mo meet Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi. Before then, wọ́n ti mú mi lọ sọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi dáadáa. Máa send the picture mi àti Dàpọ̀ Abíọ́dún sí yín, she understand. Anyway, ìgbà tó wá sí London ṣá, wọ́n ní pé kéèmì ta lé mi, pé bíbá ìkéré jù fún, pé bíbá ìkéré fún olórí. Èmi sọ pé four bedroom ni mò ń gbé o, four bedroom house apartment, duplex, ilé tí mo ti rà láti 2010, tí mo struggle gbogbo ògùn mi, gbogbo ìyà tí mo ti jẹ, ilé tí mo ti rà. Wọ́n á ní pé kéèmì ta, pé àwọn afọwọ́kùn, pé kí n jẹ́ ká lọ ra lé mi. Tẹ́ bá rí, Ọlọ́run ló yọ mí. Mo ti gbé léyìn fún sí for sale.
Ọlọ́run yọ ẹ́.
Torí kò tó bá ti ní kéèyàn ṣe kíákíákíá, mo ti máa ṣe. Ọ̀rẹ́ mi kan ló wá pè mí pé, "Ah, kí ló ṣe mí?"
Ogun ni.
Ọ̀rẹ́ mi ẹ̀gbọ́n wọn láti bàjá pé ó ní kí ló ṣe mí tí mo fẹ́ ta lé mi pé. So nígbà tí kábíyèsí wa sọ fún mi pé tí bá ní òkè ó ẹ̀ tí bá ta lé, wọ́n ní pé ká lọ máa wọlé ilé èdè mi ìṣẹ̀bà 600,000. Tí bá ta mo sì jẹ báńkì ní 100,000. Tí bá ní 500,000, ok, £500,000. Ilé tí kábíyèsí lọ, owó ilé 1 million. Wọ́n ní òkè kábíyèsí, báwo la ṣe máa sọ owó ilé ìdókòwò? Wọ́n ní rárá, kí n má worry, pé kémi sì jẹ́ ká ta ilé yẹn náà, pé tábà tẹ̀ tí ìrówó ká máa lọ máa yálé gbé. Wọ́n ní kábíyèsí, kò dáa kéèyàn lọ gbalé, kéèyàn lọ ti máa
Ẹni tó ti nílé lórí, ó wá dẹni tó tún wá máa lọ máa yálé gbé.
Rent. Wọ́n ní èèyàn bọ́ sí, wọ́n ṣàbá mi jà, wọ́n wá bá mi jà ńgbà yẹn. Wọ́n ní pé àwọn fún máa bá mi sùn nídìí mi. Nígbà tí mo sọ fún wọn pé ọ̀rọ̀ ilé yẹn pé kò dáa, pé mi rò pé mo lè ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ bá mi jà, wọ́n wá.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, èwo ni?
Àwọn ní kábíyèsí sá pé mi lè ṣe bẹ́ẹ̀. Wọ́n wá bá mi jà, wọ́n wá bá mi jà. Mi ò wá before then, wọ́n ti kọ́kọ́ sọ fún mi pé wọ́n tó ń dúpẹ́ lọ́wọ́ náà fún ṣíṣú rẹ̀, torí pé wọ́n rí lé mi pé lé mi fine gan. So torí pé mo sọ pé mi ìgbà kan bá mi ṣe ní ìdí mi, wọ́n kàn déédéé bá mi jà ní mi ìṣẹ̀, wọ́n déédéé bá mi jà ní. Before then, bíi 3 days before kó tó di pé mo sọ fún ọ pé mi lè ta lé yẹn, Sí ò sí any other means fún mi láti rà mí.
Má ṣe.
Wọ́n ní pé kí n jọ, kí n tẹ̀lé wọn, pé kí n bá wọn gba fóònù mi. Wọ́n tún bí ọ̀ṣẹ́ náà tún fi kún sẹ́nu ni. Mo tún tẹ̀lé máa yìí lọ sí EE. Mo tún lọ gba Samsung Fold 5. Samsung Fold 4 ni mo gbà fún ọ ní 2022 October. Gbogbo ìsìtẹ̀ wà ní ọwọ́ yìí ni mo ti send sí. Mo tún tẹ̀lé wọn, mo tún lọ gba fóònù yìí fún wọn. Wọ́n tún ní wọ́n máa sanwó ẹ̀. Dèní yìí, kábíyèsí ò sanwó fóònù yìí fún mi. Mi tẹ̀ káàtó owó fóònù yẹn mọ́. That phone, I'm paying £187 lóṣù. Màá san fóònù yẹn fún 24 months. Lóṣooṣù, mo san almost ₦500,000 fún fóònù. Mo dẹ̀ máa san lódidi ọdún 2.
Wow, five hundred thousand.
Mi ti calculate owó yẹn mọ́ owó tó gbà lọ́wọ́ mi o.
Ó dẹ̀ máa sọ fọdún 2.
Ìgbà tí mo wá sọ fún un pé mi lè ṣe, tí mi lè jẹ́ kó bá mi sùn dídì, wọ́n ṣe mọ̀ọ́mọ̀ bá mi jà nìyẹn. Wọ́n ṣe ìgbà tó ṣàpadà lọ sí Naija, wọ́n ṣe gbógun tì mí nìyẹn láì bá wọn jà. Wọ́n ṣe sọ fún mi pé ẹ kí lèmi ẹ bí mi ò tẹ́ mọ kankan mi tẹ̀wá bẹ́ẹ̀ lọ́wọ́ kábíyèsí, owó tẹ promise ní àwọn owó mi kọ́. Wọ́n ṣe gbógun tì mí nìyẹn. Wọ́n ṣe lọ padà lọ sọ́dọ̀ obìnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ nìyẹn. Meanwhile, wọ́n sọ fún mi pé àwọn ò ṣe marriage pẹ̀lú obìnrin yẹn, pé àwọn ò fẹ́ mọ́. Mo wá lọ ṣe investigation mi, mo wá realize pé wọ́n tẹ̀ ṣe the same registry fún woman yẹn in 2019, I think it was October. Mo ti send the evidence sí òun àti àwọn àti woman yẹn lọ́jọ́ tó wọṣọ aṣọ òkè white, aṣọ òkè black and white and blue yẹn. Ẹ̀rí pé registry náà ti ṣe marriage tiwọn. Ẹ ẹ mi but mi mọ bí tó ti ṣe, ó dẹ̀ pé bá registry kan, but mi kì í ṣe ti Abẹ́òkúta, I'm not sure. So ìgbà tí mo wá rí kinní yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send oríṣiríṣi sí mi, bí kan tí kábíyèsí ṣe, bí kábíyèsí ṣe oríṣiríṣi. Àmọ́ á ní, "Ah, ok, kábíyèsí ò, ẹ jọ̀ọ́ o, àwọn owó mi kan then, àti gold mi, àwọn ẹrù mi tó wà ní palace, àwọn aṣọ mi, torí báyìí ò jẹ́ kí n kọ́ ẹrù mi mọ̀ pé bó ṣe máa ṣe nìyẹn, mi mọ̀ pé bí kábíyèsí ṣe máa ṣe nìyẹn." Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send message sí mi pé ó mọ̀ ọ́n tí wọ́n wọ̀n ní kábíyèsí 419 ní pé ṣe máa ń dùbò obìnrin káàkiri nìyẹn. Ó wá ní woman kan tó ń pè ní Yínká náà ní tí wọ́n ní woman yẹn ló kọ́ palace. Wọ́n ní kábíyèsí gba owó lọ́wọ́ woman yẹn náà.
Ìgbà tí ọ̀rọ̀ yẹn dé tó dé kí ni woman yẹn gan wá síta, woman yẹn wá sọ́dọ̀ wá síta tó wá confess pé ìgbà tí kábíyèsí fẹ́ fún oṣoògùn owó lòún ṣe sá kúrò ní palace.
Can you imagine?
Mo lè send the voice woman yẹn sí yín so you understand the kind of person we are dealing with. Máa send the voice woman yẹn sí yín.
Ó ga.
Ó nígbà tí wí kábíyèsí fẹ́ fáwọn ṣoògùn owó làwọn sá kúrò ní palace kó má bàa fún wọn ṣoògùn owó. Meanwhile, wọ́n ti sọ fẹ́mi náà pé kémi náà kí n lọ sí village mi, pé wọ́n tọrọ ọmọ Èkìtì ní mí, pé kí n lọ sí village mi, kí n lọ kíákíá kíákíá kíá, pé kí n jẹ́ ká ṣoògùn owó, pé tó bá jójú mi náà fẹ́ gbà sílẹ̀, pé kí n gbà sílẹ̀, pé tó bá jẹ́ ọwọ́ mi náà fẹ́ gbà, pé kí n gbà sílẹ̀, tó bá jẹ́ bá mi kọ̀kọ́ ọ̀rẹ́ wọn kan ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé ògùn owó náà ṣe.
Can you imagine? Ṣé ń gbọ́?
Mi understand odidi ọba.
Kọ́mọlọ́mọ fojú ẹ̀ sílẹ̀ kẹ́yìn lè máa jẹ gbádùn owó.
Ó lóun mọ Dàpọ̀ Abíọ́dún. Ó lóun ó ní for my information pé òun ní gbogbo wọn níkàáwọ́, pé nǹkan tóun bá ti ní káwọn ṣe, pé in fact pé ní Nàìjíríà, pé tóun bá ní pé kó delete gbogbo data èèyàn lórí system, ó ní wọ́n máa delete ẹ̀ nítorí òun ó lóun mọ Dàpọ̀, ó láwọn mọ Dàpọ̀ Abíọ́dún, báwọn mọ Davido uncle Adeleke, Adémọ́lá Adeleke.
Can you imagine? Adémọ́lá Adélékè.
Adémọ́lá Adeleke ní kábíyèsí fi jẹ bàbá ọba. Ṣe understand? Kó lè torí nǹkan tó máa jẹ ẹ̀gbọ́n Adémọ́lá Adeleke ní kábíyèsí mọ́ àsọ̀rẹ́ o. Ó wá lọ fi àbúrò, ṣe gbọ́rọ̀ ẹ̀rí, ó wá lọ fi àbúrò ọ̀rẹ́, ó lọ fi jẹ bàbá ọba.
Torí owó, torí owó ni.
Ṣe understand? Ṣé ó yẹ bẹ́ẹ̀?
Torí owó ni.
Kéèyàn máa fi hàn tí èèyàn tí ò jù, tí èèyàn jù lọ, kéèyàn máa fi irú wọn ṣe wà yìí sí, kí ló máa fi àbúrò ọ̀rẹ́ mi kí máa fi jẹ ṣe ìyá mi? Torí Torí nǹkan tí wọ́n fẹ́ gbà, torí kó lè máa rí wọn tò.
Torí owó ni.
Ó lóun mọ Ọbásanjọ́, ó lóun mọ so many people tóun máa fi deal pẹ̀lú mi. Ó lóun máa deal pẹ̀lú mi pé bá ní mo wá bèèrè lọ́wọ́ wọn pé, "Ah, ok, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ sọ ìṣe ẹyọkan báyìí tí mo ṣe fún mi." Wọn lè sọ nǹkan tí mo ṣe. Wọ́n ṣàfẹ́ fìyà jẹ mí torí pé mi léèyàn ní Nàìjíríà.
Ó bá tán.
So Mo try best mi.
Ó bá tán.
Àwọn ọ̀rẹ́ wọn try best wọn. Ó ní ọ̀rẹ́ wọn kan, Ẹsẹ́lú. Ẹsẹ́lú try best wọn. Àwọn ọ̀rẹ́ wọn tó kù, àwọn ọ̀rẹ́ wọn kọ̀ọ̀kan, wọ́n try best wọn pé, "Ah, ẹ̀yin lẹ́ṣẹ́ ọmọ, ọmọ òṣè, ọmọ yóò ṣẹ̀yìn, ẹ jẹ́ ká bẹ̀." Wọ́n ní kó, ó ní kí n lọ jókòó torí tèmi. Wọn kì í bá Ẹsẹ́lú sọ̀rọ̀ mọ́. Ẹsẹ́lú àti wọn sọ̀rọ̀ mọ́. Ẹsẹ́lú ló ṣe best man wa ní court. Ẹsẹ́lú sọ fún wọn pé, "Ah, ìgbà kó tó di pé òun tẹ̀lé yín lọ ṣe registry, òun béèrè lọ́wọ́ yín, ọmọ yìí dẹ̀ béèrè lọ́wọ́ yín lójú òun wà bẹ́ẹ̀, àbúrò wà bẹ́ẹ̀, pé ẹ wá pé òun fẹ́ràn tó ti marry, pé ṣé ẹ ní obìnrin kankan?" Kábíyèsí sọ fún wọn pé kò sóbìnrin kankan, pé àwọn tí Níkẹ́ ti jà, pé àwọn ti fi Níkẹ́ sílẹ̀. Àwọn ọ̀rẹ́ wọn kò mọ̀ pé kábíyèsí ṣe court registry fún Níkẹ́. Nínú kábíyèsí tó lọ, ó tún ṣe court wedding fún Yínká tí mo máa send voice ẹ̀ sí yín yẹn. Kábíyèsí ṣe ó ṣe marriage, ó ṣe court wedding fún, kò dẹ̀ tí ì divorce kankan nínú wọn.
Ẹ gbọ́.
Ó wá lọ fẹ́ mi. Ṣe understand? Bigamy. Mo dẹ̀ sọ fún kábíyèsí pé tó bẹ̀rẹ̀ pé mo fẹ́ wọn, mo ní ẹ wá, wọ́n ní gbogbo àwọn èèyàn tó ti bímọ fún yín kó wọ́n lẹ́yìn ògiri ni wọ́n wà, ni wọ́n máa wà, wọ́n lẹ́mìí nìkan ni wọ́n máa mọ̀ níyàwó wọn. Ṣé ní nǹkan tí wọ́n máa ṣe, nǹkan tí máa ṣe sí fún Dàpọ̀ Abíọ́dún lẹ́tà ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé ó ti rí mi. Màá ṣe picture èmi àti Dàpọ̀ Abíọ́dún sí yín àti kábíyèsí, even picture èmi àti Démọ́lá Adélékè, wọ́n èmi náà ti ẹ bá mi sọ sínú ti Démọ́lá Adélékè àti Dàpọ̀ Abíọ́dún. Even tí a máa send ẹ̀ sí Ìyábọ̀, ẹ̀ bàbá Ìyábọ̀, that is Ọbásanjọ́. Màá send picture èmi àti Ọbásanjọ́ fún mi. Kábíyèsí sọ fún mi pé kò sí kankan tí mo lè ṣe sẹ́ẹ̀, pé àwọn ló ní Nàìjíríà, pé Nàìjíríà wọn ló wà, pé òfin nǹkan tó bá ti ní kó ṣẹlẹ̀ ní Nàìjíríà ló máa ṣẹlẹ̀.
Ṣé ń gbọ́?
Pé who am I? Pé mi tó yẹ kémi lọ bínú kú, kémi lọ bínú para mi, pé who am I? Pé who am I? Èmi tí mi gbé Nàìjíríà, kí nìkan tí mo mọ̀? Pé àwọn lè ní kó erase mi dànù.
Ṣé ń gbọ́?
Pé àwọn lè ní kó pa mí dànù, pé torí àwọn ní bàbá nígbẹ́jọ́.
Ṣé ń gbọ́?
Àwọn bàbá nígbẹ́jọ́ tán ní Dàpọ̀ Abíọ́dún, Démọ́lá Adélékè, Ọbásanjọ́, Àkó.
Ọbásanjọ́.
Ẹ ṣe wá rí àwọn lọ́ba lọ́ba Ògùn State, ẹ láwọn nǹkan táwọn ọba Ògùn State ń ṣe, wọ́n ti believe pé Ọlọ́run ni wọ́n.
Ṣé ń gbọ́?
Ṣé wọ́n ti sọ ayé ìdá wa lọ? Ṣé náà ṣèyàn bí ẹni ṣe ẹranko, bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kan ló dá wa?
Ó bá tán.
Àwọn ilé tí máa tún rántí sí kábíyèsí, etí mi ti kún. Ìgbà tí mo kọ́kọ́ dé palace yẹn, àwọn èèyàn bá mi sọ̀rọ̀, èmi rò pé ṣe náà kàn ní wọn kàn láì kábíyèsí yẹn. Wọ́n bá mi sọ̀rọ̀ tó jẹ́ pé tó dẹ̀ tó jẹ́ pé ṣe ni kábíyèsí máa ń ta ilẹ̀ onílẹ̀.
Ṣé ń gbọ́?
Tó ló máa ń ta ilẹ̀ onílẹ̀.
Ṣé ń gbọ́?
Àwọn èèyàn tó ní kábíyèsí bá ṣe tó ń bá wọn ṣiṣẹ́, ṣe ni kábíyèsí máa ń fìyà jẹyàn, ṣe ló máa ń ṣe wọ́n bí ẹrú. Kábíyèsí, ₦25,000 ní kábíyèsí fún àwọn òṣìṣẹ́. Gbogbo àwọn òṣìṣẹ́ ló ti sá lọ. Ìgbà tí mo wà ní palace, kò sí àwọn dírẹ́fà tí kábíyèsí gbà lójú mi, wọ́n á tó nine seated, wọn ò lójú oṣù kan.
Tó fi ń sá lọ.
Tó máa sá lọ. Àwọn dírẹ́fà kábíyèsí, àwọn security kábíyèsí, tẹ́ bá gbọ́ àwọn nǹkan tó ń sọ nípa wọn, ẹ mọ̀ pé máa yí èèyàn burúkú ni. Àwọn ará ìlú, bí kábíyèsí ṣe ń fìyà jẹ ará ìlú, ìlú yẹn kò sí nọ́mbà ẹ̀. Ọdọọdún ni kábíyèsí ṣe tó ṣe birthday, tá ń pe Wàsíù, tá ń pe oríṣiríṣi tó máa fìyà jẹ ará ìlú. Tẹ́ bá rí, kò síná, ìyà náà fi ń jẹ àwọn èèyàn. Àwọn wọn máa wá gbádá káàkiri, wọ́n máa fìyà jẹ àwọn èèyàn. Tẹ́ bá gbọ́ nǹkan táwọn ará ìlú tó ń sọ nípa máa yìí, ẹ̀rù á bà yín sà, brother mi, ẹ̀rù á máa bà yín. Èèyàn tó bá ti ń ṣe bí eléyìí, kò yẹ lọ́ba. Tẹ́ bá rí Bá gbọ́ àwọn oríṣiríṣi àwọn ìgbà tí àṣẹ, in fact, wọ́n ti gbàgbé wọ́n wà kàn pé ní èyí orí adé tí wọ́n máa yẹn tí kábíyèsí fi jẹ èyí orí adé yẹn, ìyẹn màá wọ́n fi jẹ màmá. Àṣẹ woman yẹn àti kábíyèsí, àṣẹ wọn bára wọn sùn. Èèyàn kan ló ṣe, àwọn kan ló ṣe wá sọ fún mi. In fact, driver wọn ó sọ fún mi ibi tó wà tí kábíyèsí ti máa ń pàdé, hòtẹ́ẹ̀lì tó ti máa ń pàdé. Wọ́n yàrá lè gbé ọkọ̀ ẹ̀ wá sí palace. Àṣẹ wọn bára wọn sùn. Woman yìí ló sọ fún mi pé bí Ọbásanjọ́ ṣe, ó ní ṣe bí Ọbásanjọ́ náà àdágbọ́ oríṣiríṣi. Ó nígbà tó Ọbásanjọ́, ó ní Ọbásanjọ́ lọ ṣe kíní fún Ọbásanjọ́, lọ ṣe kíní fún Stella, public disclaimer, pé kí mo fẹ́ ṣe gan tí kábíyèsí bá tẹ̀ sọ pé òun tiẹ̀ fẹ́ yàwó mọ́ gan, tó bá tẹ̀ lọ delete gbogbo registry document kúrò lórí system, ṣé oníṣèbí Nàìjíríà ni, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, ṣe bọ́ bá ní ọba ní Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí mo lè ṣe.
Ṣe ti gbọ́?
Mo tẹ̀ tó sọ pé òkè, ẹ jẹ́ kí n wá kó ẹrù mi. Mo ní mo ní right láti wá sí palace, at least kí n kàn wá kó ẹrù mi. Ó ní mi ní right láti wá sí palace. Ó ní woman máa disgrace mi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, máa yẹn ò jẹ́ kí n wá sí palace wá kó àwọn ẹrù mi, gbogbo aṣọ mi. Àwọn aṣọ kan wà tí mi tẹ̀ tí rán débi tí mi tẹ̀ tí wọ̀, àwọn ilé tí mo tẹ̀ tí rán tí mi tí wọ̀, gbogbo ẹ̀ wà ní palace. Ó kó gold mi, ó kó aṣọ mi, gbogbo pants mi, undies mi, bàtà mi, àwọn expensive shoes, expensive bag mi, gbogbo nǹkan mi pátápátá ó wà ní palace. Mo ní kó jẹ́ kí n wá kó ẹrù mi láti early April last year tí màá yìí ti bẹ̀rẹ̀. Mo ti ń bẹ̀ wọ́n, mo send voice note mẹ́ta lọ́nà mẹ́ta sí wọn pé kàn jọ torí Ọlọ́run, kó jẹ́ kí n wá kó ẹrù mi. Máa yóò jẹ́ kí n wá kó ẹrù. Wọn ní wọn ò bí mi dáa. Ẹ mọ̀, wọ́n ní wọn ò bí mi dáa kí n wá sí palace. Gold mi, that gold is going to be more than 90 million. Ṣẹ́rí grandmother mi aláfẹ́ ni woman yẹn máa ṣe, grandmother mi máa ń ṣe bíi mama Cash Madam. Tẹ́ bá mọ Cash Madam, Cash Madam ó jẹ́ aláfẹ́. Ṣẹ́rí grandmother mi, ó jẹ́ aláfẹ́ gan. Ó ní gold méjì kan tó fún mi tọ́lọ́dọ̀ grandmother mi ni mo gbé pẹ̀lú wa secondary school. Ọ̀dọ̀ màmá yìí ni mo gbé. Màmá yìí like mi gan. Ó wá kó gold méjì fún mi. Gold yẹn alone, mi mọ that gold now, that two gold will be about ₦80 million.
80 million.
Very heavy gold.
ATM.
That gold, mo tún wá ra gold yẹn. Mo ti ra gold yẹn láti 2000 and two ní tẹ̀rí ní 2000 and I bought the gold around that time tí mo ra lé mi ni mo ti ra gold yẹn. Gold mi tó tí kábíyèsí tó wà lọ́wọ́ kábíyèsí now, gold mẹ́rin yẹn, kí má exaggerate, gold yẹn máa lọ sí bí 110, 120,000, 120, 120 million.
Wow, 120 million.
Ẹ jẹ́ pé mo kàn, bóyá mo kàn kí má kàn.
120 million Plus 53 million plus £1,000 plus fóònù méjì.
Ó máa jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn tún wá blog mi. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí blog mi pé mi lọ ṣe marriage láì fi ọkọ sílẹ̀, pé mi lọ fẹ́ yàn, pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú mi. Obìnrin tó fi sílẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí bú mi. Kò sí nǹkan tí wọ́n sọ tó ń pa mi. Mo wá padà wá sọ́dọ̀ kábíyèsí, wọ́n sọ fún wọn báyìí pé àwọn èèyàn máa ń bú mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti ṣe divorce? Wọ́n ní kí n má dá wọn lóhùn, pé obìnrin tó fi sílẹ̀ yẹn ni pé ṣe lára ń ta, pé kí n má dá lóhùn kíní kan. Adédọ̀dìdè obìnrin yẹn náà wá padà lọ sọ́dọ̀ ẹ̀. Mi ì tẹ́ bínú pọ́n padà lọ sọ́dọ̀ obìnrin.
Ẹ wo bí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, a ò lè torí àwíjàre kí tó tán lẹ́nu. Tí n bá ní kí n máa play voice record yìí lọ, mo máa gbà yín lásìkò tó pọ̀. Arábìnrin yìí sọ̀rọ̀ tó pọ̀ gan, ó tú àṣírí gan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá come across fídíò yìí, gbogbo tó bá wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Ògùn State, gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Ògùn State, mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run. Mo fi òkè Olúmọ Ẹ̀gbá, mo fi bẹ̀ yín. Mo fi omi odò Ògùn tẹ́ mu, mo fi bẹ̀ yín. Ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ ọba wa Aláké of Ẹ̀gbáland. Ṣé rí àwọn ọba tó wà ní under, torí ọba Aláké first class ọba ni wọ́n, àwọn ló lórí gbogbo àwọn ọba Ẹ̀gbá. Ẹ jọ̀ọ́, àwọn ni mo send dédé message yìí sí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá come across fídíò, mo fi òkè Olúmọ, mo fi bẹ̀ yín. Mo fi omi odò Ògùn tẹ́ ẹ mu, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá wa Aláké of Ẹ̀gbáland. Àwọn ọba tó wà l'under wọn, wọ́n ti ń fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ìgbà tí woman yẹn máa sọ sí, ó ní gbogbo àwọn ọba Ogun State, tí mo dẹ̀ mọ̀ wípé ọba Aláké ò sínú wọn, torí first class ọba ni bàbá yẹn, ò kì í ṣèṣekúṣe, kò kí ń hùwà rádaràda. Ẹ wò, láàrin December 2024 sí now 2025 tàwa yìí, March 2025 tàwa yìí, ẹ gbọ́ ìròyìn ọba mélòó láti gbọ́ tó jọba Ogun State? Olórí Ifọ̀ of Ifọ̀, kíní kan of Adó-Odò Ọ̀tà, kíní bí ọba mẹ́ta ní Ogun State láti gbọ́ tó ti ń hu ìwà burúkú yìí. Ìmí ìtúlélẹ́yìí, Olùjọ̀gá of Ìjọ̀gá, Orílẹ̀ Ìjọ̀gá or something like that. Ṣé iná tó ti gbọ́? Ẹ gbádùn. Kódà gan, woman yẹn sọ débi wípé wọ́n ti ban ẹ̀ ní Amẹ́ríkà, kò lè wọ Amẹ́ríkà mọ́ báyìí látàrí jìbìtì tó ti lù níbẹ̀. Ẹ dúró, kí ló dé tí ẹ̀yin ọba Yorùbá tẹ̀ ń bá wa lójú jẹ́ báyìí? Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ ọba Aláké Ẹ̀gbá. Ẹ jọ, kán bá wa yọ gbogbo àwọn ọba tó bá ń bọba lójú jẹ́. Ẹ gbọ́ nǹkan tára bíbìrin yìí sọ. Ó ní ọba yìí kọ́kọ́ gba 53M lọ́wọ́ òun. Lẹ́yìn yẹn, ó tún gba £1,000. Tẹ́ bá ṣe owó yẹn sí Nigeria money, ẹ mọye mílíọ̀nù tí yẹn náà jẹ́. Now, ó ní ó tún wá sì sí gold òun, ó sì sí gbogbo aṣọ òun, àwọn aṣọ olówó iyebíye, àwọn bàtà olówó iyebíye. Ó ló tọ̀ òun fẹ́, ó tọ̀ òun láti London wá fẹ́ òun, ló bá ṣe divorce tó fi divorce ọkọ ẹ̀. Ìgbà tó yẹ kẹ́yìn obìnrin náà, èèyàn ńláńlá lè máa wá káàkiri, ẹ máa rẹ́ni tó lè tọ́jú yín dáadáa. Ẹ máa sọ pé ó kéré sí yín torí pé ní yìí ò ní owó, kò lórúkọ. Ẹ máa wó lówó káàkiri, ẹ máa wá olórúkọ káàkiri. Kí ló wà nù tẹ bá fẹ́ ni tó kù díẹ̀ káàtó fún? Tó bá jẹ́ irú ẹni bẹ́ẹ̀ yẹn lẹ bá ti ràn lọ́wọ́, ó ṣeé ṣe kó mọ̀ọ́re fún yín. But ẹni tó ti lówó, tóun náà lórúkọ, àwọn máa forúkọ àtowó tó níyẹn àti ipò tó níyẹn, wọ́n máa fi scam yín. Ẹ wo bí ọba yìí ṣe scam arábìnrin yìí. Arábìnrin yìí nídìí justice o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá arábìnrin yìí wá justice. Ọba yìí wá ń fi àwọn tó mọ̀, Dàpọ̀ Abíọ́dún, governor Ogun State, Adémọ́lá Adélékè, àbúrò bàbá Davido, Ọbásanjọ́, ó ń fi wọ́n threaten arábìnrin yìí pé tárábìnrin yìí bá ṣe nonsense, òun máa delete ẹ̀ kó lórí ilẹ̀. Ẹ jọ̀ọ́, ṣọ́ba làwọn eléyìí? Ẹ jọ̀ọ́, ṣọ́ba làwọn eléyìí? Ẹ jọ̀ọ́, ṣọ́ba làwọn eléyìí? Àbí kí ẹran máa jẹlé? Ẹ wò báwọn bá ṣe ń tẹ̀ wá lójúmọ́lẹ̀. Ọmọ yẹn sọ́lẹ̀ kan pété àwọn èèyàn ò fi fàjọba mọ́. Owó ẹsẹ̀ èèyàn mímọ̀ òun ni wọ́n fi ń jọba. Ṣé rí nǹkan tẹ̀yìn afọbajẹ́ ń dálẹ̀? Ẹ̀yin afọbajẹ́ tó bá ti kó ṣéǹtì kékeré fún yín, ṣé rí nǹkan tẹ̀ ń dálẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dojú tẹ. Arábìnrin yìí sọ wípé ibi tí máa yìí ń jọba lé lórí kò sí nọ́mbẹ̀. Àwọn aráàlú ò gbádùn ẹ̀, àwọn aráàlú ń ṣépè fún ni. Ẹgbọ́n bá arábìnrin yìí sọ pé gbogbo àwọn òṣìṣẹ́ ọba yìí, gbogbo ọ̀nà ti sá lọ tán látàrí pé kò tọ́jú wọn dáadáa. Arábìnrin ní gbogbo ẹ̀ṣọ́ òun tó wà lọ́wọ́ ẹ̀, gold òun tó wà lọ́wọ́ ẹ̀, àti yìí tóun rà àti yìí tí màmá màmá òun fún òun, onítọ̀hún bá calculate gbogbo yẹn, á tó 120M, 120 million. Can you imagine? Ọba yìí dẹ̀ seize ẹ̀, kò jẹ́ kárábìnrin yìí wá kó gbogbo àwọn nǹkan arábìnrin, aṣọ, bàtà, undies, everything tó kó wá ńgbà tó wá fẹ́ fẹ́ ọba yìí ńgbà yẹn, ọba yìí ò jẹ́ kó kó lọ. Ṣé arábìnrin yìí ó deserve justice? Ẹ máa jẹ́ káwọn ọba yìí máa fọwọ́ lágbáyàn lójú náà nísìn. Arábìnrin ó kó gbogbo ọba Ògùn State, ó kó wọn papọ̀. Meanwhile, kò dẹ̀ ń ṣe gbogbo wọn. Alákẹ́ of Ẹ̀gbá land ò lè máa dán kọ̀ọ̀kan báyìí wò. First class ọba náà àwọn eléyìí, àwọn eléyìí àgbà wọn ti lómi nílẹ̀ kí òjò tó tó rọ̀ sí. Àwọn ò lè máa forí adé gbolẹ̀ báyìí. Àwọn ọba tó yẹ kó ní jẹkújẹ ni wọn, àwọn náà ń forí adé gbolẹ̀, àwọn náà ń ba àwọn ọba tó kù ní ojú jẹ́. Ṣe ti rí sí? Gbogbo ẹ̀yin àpapọ̀ ọba, ẹ dìde. Gbogbo ẹ̀yin àpapọ̀ ọba, ẹ dìde. Olórí Fọláṣadé yìí, ó nídìí justice, ó nídìí justice. Ẹ jẹ́ ká wá justice fún. Ẹ share fídíò yìí, ẹ jọ, ẹ share fídíò yìí. Gbogbo ojú tó bá kọ́ màá kọ́ sí fídíò yìí, ìyà ò ní jẹ yín, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní bọ́ sọ́wọ́. Ẹ share fídíò yìí, ẹ jọ. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá land, ẹ share fídíò yìí kó dọ́dọ̀ ọba Aláké. Ẹ jọ, àwọn ọba ní láti dìde. Gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá kán dìde, kán bẹ̀rẹ̀ sí ní discipline àwọn ọba tó bá ti ń hùwà tí ò dáa yìí. Wọ́n ti ń ba Yorùbá lójú jẹ́. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Information tí mo tún ní mo fẹ́ mú fún yín nìyẹn. Ẹ jọ, ẹ bá mi share. Tí n bá tún ní any information mi tó tún máa wúlò fún yín lólùfẹ́ mi, máa tún mú wá fún yín. Ire o,